Gẹ́gẹ́ bí ẹ́dítọ̀ wa ní Bembeyeke TV, wọ́n á tún sọ pé pẹ́pẹ́yẹ ló ní jó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Mo kí yín bí ẹ ti ń wò wá níbi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Bàbá wa láti ìlú Ìlá Ọ̀ràngún, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí torí ajá balẹ̀ lètò eléyìí o, àfi bí ẹ mú Ìlá Ọ̀ràngún. Mo kí yín.
Bẹ́ẹ̀ sì ni bí ẹ mú kọ́lọ́kọ́ náà ẹ tí ì jayò pa.
Ọ̀dà, ẹ ṣeun.
Atọ́kùn ètò, mo mọ̀ kí yín pé ẹ kú àkókò yìí o.
Ẹ ṣeun.
Ẹ kú kó lè dáa.
Ẹ ṣeun.
Mo lù yín lẹ́gọ̀ọ́ ẹnu bí ẹ ṣe ń jẹ́ á mọ àwọn ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa, pàápàá àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ mọ́ ìgbélárugẹ àṣà wa. Yóò mọ ju yín ṣe o.
Àmì àṣẹ Èdùmàrè. Àwa ní sọnù àtó sọnù, àní fàkà kan jẹ kó sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́nìkọ̀ọ̀kan wa. Bàbá wa olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́ńyọ̀, Olúọmọ Àgbàṣàgà ìlú Ìlá Ọ̀ràngún, mo kí yín, ẹ kú déédéé wòyí. Ìròyìn táwa gbọ́ látòrí ìkànnì tí wọ́n ń pè ní Yorùbá World Center, ibẹ̀ ni wọ́n ti sọ pé wọ́n gbé adé Apẹ̀tù tí Ìpẹ̀tùmọdù, adé ìlú wọn náà gbé lọ. Táwa ló gbé lọ o? Ìyẹn gan ni ìbéèrè táwọn èèyàn ń béèrè. Àwọn míì á ní ṣé ìṣèpàdé fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ rèé, ṣùgbọ́n wọ́n ní tá a bá tátà bá tọ̀ wọ́n ní yóò dẹ̀rùn dẹ̀. Gẹ́gẹ́ bí oníròyìn, àwa náà tún gbé àwọn ìgbésẹ̀ kan. Mo bá kàn sí ọ̀kan nínú ọmọ ìlú Ìpẹ̀tùmọdù tí wọ́n sì tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lójú òpó ayélujára pẹ̀lú àkàndá ọ̀rọ̀ Awíkonko pé ẹ gbọ́, ẹ gbọ́ ròyìn yìí o. Wọ́n ní adé, wọ́n ní wọ́n gbé lọ o, ó dàwátì, ó pòórá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Wọ́n ní kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, adé wọ́n ní wọn ò rí. Ọ̀rọ̀ tí àwọn olóyè kan sì sọ lára ẹ̀ ni pé wọ́n ní kábíyèsí gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, òkè òkun náà ń gbé, ìyàwó olórí náà ń fi sílẹ̀ ní ilé tí ó jókòó sórí àga wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí bí ọ̀rọ̀ bá ti rí báyìí, oríṣiríṣi àwọn ìròyìn ni a máa gbọ́. Ṣùgbọ́n nínú àwọn ìròyìn náà, tá a bá, Yorùbá ní tá a bá dẹjú sílẹ̀, a ó rí mú, a rí àwọn òótọ́ kan dì mú. Ṣé ẹ mọ̀ pé nígbà tí irú ọba Apẹ̀tùmọdù yìí, ọba Olóyèdé, tí wọ́n ti sọ sẹ́wọ̀n ní òkè òkun, tó ń faṣọ péńpé roko ọba, kò sí béèyàn ó ṣe burúburú tó, yóò sì ní àwọn alátìlẹ́yìn. Ó lè jẹ́ pé bóyá àwọn alátìlẹ́yìn yìí ni wọ́n dọ́gbọ́n, bóyá wọ́n gbé adé yẹn pamọ́, tàbí kí wọ́n má gbé pamọ́ náà, kí wọ́n ṣáà gbé pamọ́ síbì kan, kí wọ́n ní bóyá wọ́n ti gbé lọ. Látàrí pé bóyá ìjọba, nígbà tí wọ́n ti ń gbọ́ pé bóyá wọ́n ti ń yan ọmọ oyè, kí ariwo lè wà pé bóyá ìgbà tó bá parí ẹ̀, bí wọ́n bá sọ pé wọ́n rí adé yẹn, bóyá títí tó fi parí ẹ̀wọ̀n ẹ̀, wọ́n á sọ pé bóyá wọ́n ó padà wá sọ pé wọ́n rí adé, tí wọ́n á padà dé pé òun ni ó padà jọba. Torí pé nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni ká sọ pé adé sọnù, pàápàá adé tó jẹ́ adé ìbílẹ̀, tó jẹ́ pé adé àṣẹ, èèwọ̀ ni ká sọ pé adé sọnù. Bí irú nǹkan yẹn bá ṣẹlẹ̀ láyé àtijọ́, Yorùbá ní bí ẹrù bá kan òkè tó kanlẹ̀, ó níbìkan á gbé kà. Ó ní tí àwọn tí wọ́n gbówọ́ tí wọ́n ṣe ní ayé àtijọ́, tí wọ́n fi mọ Ibi tádé wà ní pàtàkì jùlọ.
ibi tádé wà.
Ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Ó jẹ́ pé láyé àtijọ́ yẹn, láyé àtijọ́, kódà wá sọ pé èèyàn jí nǹkan ni, ó lè ṣe pé àrá ni wọ́n rán. Bóyá bẹ́ẹ̀ nìyẹn bá ti rí pé àrá yẹn sán, yóò tètè lọ gbé jù síbì kan. Bí ò bá sì gbé jù síbì kan láyé àtijọ́, bára yẹn bá sán pa, nǹkan yẹn yóò wá gbélé láyà ni, tí ó máa ń ṣe bẹ́ẹ̀ láyé àtijọ́. Nítorí náà ó ní àwọn oríṣi ìmíì sì lè wà tó jẹ́ pé kì í ṣàrá ni wọ́n rán, tó jẹ́ pé ẹni yẹn gangan ni ó fẹsẹ̀ rìn, ẹsẹ̀ ara ẹ̀ rìn wá láti wá gbé nǹkan yẹn sílẹ̀. Bí wọ́n ṣe máa ń ṣe ní ayé àtijọ́ ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, nígbà tí ọ̀rọ̀ ti di irú awuyewuye báyìí pé ọba ń ṣẹ̀wọ̀n, Ọba ò ṣẹ̀wọ̀n. Irú àwọn ìròyìn báyìí a ó máa gbọ́. Gẹ́gẹ́ bá ṣe sọ, bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ àwọn kan, ó lè sọ pé nítòótọ́ pé adé ò sọnù. Ó lè jẹ́ pé àwọn kan ni wọ́n hun irọ́ yẹn pé kò sọnù lóòótọ́. Ó sì lè jẹ́ pé bóyá wọ́n gbé pamọ́ síbì kan ni láti dá ọ̀wọ̀ sílẹ̀.
Ẹ ṣeun. Lórí ìròyìn tí Yorùbá World Center tí wọ́n gbé jáde, wọ́n wí pé adé òun, ta ló gbé adé o? Àwọn náà ó ṣeé ṣe pẹ̀lú ìròyìn yẹn kí wọ́n mọ̀ pé adé kan ò lè sọnù bí kò ṣe pé torí wọ́n ní kò sí ikú tí ó bá tí ó pa kíní kan tá ní bá kú lórí ẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ṣe bí ìwé ẹ̀yà
Ikú ò ní pàgbà ká mọ̀ bá kú lórí ẹ̀ ń bẹ̀.
Tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn kan ló gbé sẹ́gbẹ́ kan náà pé torí káwọn kan má bàa lè ṣe mọ̀ pé kò sí bọ́n ṣèjọba míì bí.
Bẹ́ẹ̀ ni.
Torí nínú ìròyìn ara àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ká wá sọ pé lóòótọ́ àwọn kan gbé adé náà pé torí kí nílẹ̀ Yorùbá yìí ṣe gbọ́ sóhun tó burú wà ń bẹ̀ ni, torí Yorùbá náà ló máa ń sọ pé bọ́ba kan ò bá kú, ọba kan ì jẹ. Ọba dẹ̀ sì wà láàyè, ṣùgbọ́n Amẹ́ríkà kan náà wà ní lọ́gbẹ́ wọn.
Ẹ ṣé. Nítòótọ́ wọ́n sọ pé bọ́ba kan ò bá wàjà, ọba kan ò lè jẹ. Ṣùgbọ́n a ti rí àwọn àpẹẹrẹ tó jẹ́ pé kì í ṣe pé ọba wàjà o. Pàápàá láyé ìgbà kan wà tó jẹ́ pé bóyá ọba ó lè bínú wọlẹ̀ lọ. Ó wáyé dáadáa nílùú mi Láràngún. Àti rí kì í ṣe pé ó bínú wọlẹ̀ lọ nígbà tí àárẹ̀ ti dé, àgbà ti dé. Arútú tó ń kó wọn bọ̀ láti Ìlámàgbọ̀n. Nígbà tí wọ́n dé, kí wọ́n tó dé ilé Ìlá tí wọ́n wà lóde òní, nígbà tí wọ́n dé ibì kan tí wọ́n ń pè ní Igbómolódòdó, ó wọlẹ̀ síbẹ̀ ni. Ó wá gbé ọ̀pá àṣẹ ọ̀rẹ̀rẹ̀ àti àdá Ògbómìnà, ó gbé fún àbúrò rẹ̀ tí í ṣe Ìgbọ̀nìbí, èyí tó wá ṣáájú wọn dé Ìlá. Nítorí náà wọ́n lè wọlẹ̀. Ṣùgbọ́n láyé olóṣèlú, a ti rí àwọn ọba tí wọ́n rọ̀ lóyè. Àpẹẹrẹ wà ní ìlú Ọ̀yọ́, ọba Adéyẹmí kejì, kì í ṣe ìkẹta tó ṣẹ̀ gbéṣẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n sì rọ̀ lóyè tí ó lọ ṣàtìpó ní àwọn ìlú ibòmíràn, ó dà pé ìlú Òṣogbo ni wọ́n ní wọ́n ti padà jẹ́ ìpè Ọlọ́run. A sì rí ọba Ọlátẹ́rù Ọlágbẹ̀gí náà ní ìlú Ọ̀wọ̀ tí wọ́n rọ àwọn náà lóyè. Lẹ́yìn ìgbà yẹn wọ́n padà fi ọba míì jẹ. Ó dà pé mo gbọ́ pé wọ́n ti rí lẹ́yìn ìgbà tí ọba míì jẹ tó papòdà, àwọn tí ní wọ́n padà tún wà lórí oyè nísìnyí. Nítorí náà, nígbà tí nǹkan bá lọ bó ṣe yẹ kó lọ ni wọ́n máa sọ pé bọ́ba ọba kan ọkọ ọba kú, tàbí bọ́ba kan ò bá papòdà, tàbí bọ́ba kan ò bá wàjà, ọba mi ò lè jẹ. Torí pé Yorùbá máa sọ pé ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀, kò ṣeé ṣe. Ṣùgbọ́n bó wá ṣe pé èyí tí ìjọba lọ́wọ́ sí wípé kí wọ́n rọ̀ lóyè, ṣe mọ̀ pé ìyẹn ti kúrò láàfin, àṣẹ ò sí lẹ́nu ẹ̀ mọ́. Ṣùgbọ́n bóyá ìjà kan ṣẹlẹ̀ láàárín ìlú, tàbí bóyá ẹlòmíì fẹ́ fi tipátipá gba ọ̀pá àṣẹ mọ́ lọ́wọ́ tó sì wà láyé, ìyẹn ni ò ṣeé ṣe láyé àtijọ́, ni wọ́n fi kà kún èèwọ̀ láyé àtijọ́. Ṣùgbọ́n bí àwọn ìṣẹ̀lẹ̀ míì bá ṣẹlẹ̀, a rí irú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Nítorí náà irú ẹ̀ lè wáyé. Nípa ti ẹni tá a sọ yìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé bóyá ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin, bó jẹ́ pé kì í ṣe orílẹ̀-èdè, ìlú ò sì ní wà kó mọ̀ lólórí, ó dáa kí wọ́n lórí. Nítorí náà ìgbésẹ̀ láti ní olórí mìíràn ni wọ́n máa gbé nípa eléyìí. Ṣùgbọ́n pé bóyá bọ́rọ̀ bá rí báyìí, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé. Bá ti pé wọ́n tọ àwọn alálẹ̀ lọ náà ni ní àwọn ìgbésẹ̀ tó yẹ kí tí wọ́n tún gbé láti rí i pé bá ti pé wọ́n mọ bí wọ́n ṣe lè ṣe adé mìíràn mìíràn tí wọ́n
Kò wá ní dàbí ti ìṣẹ̀ǹbáyé.
Ṣe bí àwọn kan náà ló ṣe ń ti ìṣẹ̀ǹbáyé. Irú ọba tá à ń sọ náà kì í ṣe nítòótọ́ ti ìṣẹ̀ǹbáyé wà. Ṣùgbọ́n ṣáà mọ̀ wípé náà ọ̀kánjúà náà gbọ́gbọ́n rewájú, kì í ṣe ti ìṣẹ̀ǹbáyé tó ti wà náà ni yóò ti máa wà títí títí náà. Wọ́n ti máa ṣe àwọn àtúnṣe sí i. Nítorí náà tí wọ́n bá rán àwọn nǹkan tí wọ́n ń pè ní asíndẹ̀mádé wà, tó jẹ́ pé wọ́n máa ń ṣe adé torí irú wọn yẹn. Gbogbo àwọn ètùtù tó bá yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe sí irú ẹ̀ náà. Tó yẹ pé ọba tó bá tí ó bá di pé yóò dórí ìtẹ́ baba ńlá rẹ̀, yóò máa lo irú adé yẹn.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa.
Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Wọn lùrù adé bẹ́ẹ̀. Ó dà, irú tó ṣẹlẹ̀ yìí gan, àwọn kan ní kò dẹ̀ dáa kí àwọn aráàlú Ìpẹ̀tùmọdù bónílé jẹ kán bónílé mu kó di kinní kan kan yẹrí o, wípé kábíyèsí tó ti ṣe ìlérí pé òun ó kọ́ ààfin tuntun fún wọn, tó ṣetán àti náwó rọ̀gùnrọ̀gùn fún wọn, tí wọ́n ṣe gbá pé kábíyèsí yìí gbá tí ì ṣe pé wọn ò ní í dé, káwọn aráàlú pé kán ní sùúrù, ìbọn lè jẹ adelé kí kábíyèsí fi dé, wípé tán bá sì dé á, wípé kò sẹ́ni tí ì ṣẹ̀, kò sẹ́ni táyẹ fúru ẹ̀ wò tí ò ní rùngbẹ́, torí ẹ̀ káwọn èèyàn ó farabalẹ̀ nílùú Ìpẹ̀tùmọdù o, àmọ̀ràn àwọn nìyẹn fún wọn. Àti léèyàn kan tá a gbé wá sórí ètò tó sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rò pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n dẹ̀ wà nú ọ̀rọ̀ tẹ́ni sọ bí?
Lójú ìwòye tèmi, tí a bá fojú ọmọlúàbí wò, kì í sọ̀rọ̀ tí ó bójú mu tó. Torí pé nígbà tá a bá ń sọ nípa ọba nílẹ̀ Yorùbá, àwọn ni olùṣelọ́jọ̀ àṣà. Tó náà gbogbo nǹkan tó jẹ mọ́ ìwà ọmọlúàbí, wọ́n gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àdàpè olè ní jẹ́ ọmọ mi fẹ́ wọ́, olè lolè ń jẹ́. Nígbà tí èèyàn bá ti jẹ́ àjòdì jẹ̀sọ̀, òjálé onílé bọ tiẹ̀. Wọ́n lè sọ pé kì í kú ṣe nǹkan tí nǹkan orílẹ̀-èdè lé ó gbé. Tòkè òkun tó gbé sẹ́wọ̀n pé ó ti ta epo sásọ àlà ìlú Ìpẹ̀tùmọdù. Ó ti ta epo sásọ àlà ìtẹ́ ọba ní ìlú Ìpẹ̀tùmọdù àti nílẹ̀ Yorùbá lápapọ̀ àti nílẹ̀ Nàìjíríà. Nítorí náà, bó ṣe wù ó rí, lójú ìwòye tèmi, ẹni tó ti rí pé epo ti ta bá sọ àlà, kò yẹ kí a tún sọ pé a fi irú ẹnu bẹ́ẹ̀ pé yóò wá padà wá jọba nílẹ̀ Yorùbá. Kì í ṣe ohun tó tọ̀nà, kì í ṣe ohun tó bójúmu tó. Nítorí náà, ní ọ̀pọ̀ ìgbà, ṣé ẹ mọ̀ pé nígbà mìíràn Yorùbá ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ bá. Àwọn èèyàn lè má fura. Ṣé ẹ mọ̀ pé a ti rí i pé bóyá àwọn tó lọ sókè òkun, nítorí pé ìtàn ìgbésí ayé rẹ̀ bá ṣe gbọ́, ẹni tó kàwé ni, tó sì jẹ́ pé akọ́ṣẹ́mọṣẹ́ oníṣirò owó ni, tó ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ nílé òkèèrè. Nítorí náà èèyàn ó ti rí i pé irú ẹni bẹ́ẹ̀ wọn ní ro irú yẹn sí wípé atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ni wọ́n fẹ́ pè é. Torí náà ìyẹn ni àwọn èèyàn ò ṣe fura. Tó nígbà tọ́wọ́ ọ̀rọ̀ wá rí báyìí, wọ́n lè máa sọ pé ọwọ́ epo lawọ́ aráyé bá ní lá, ọwọ́ ọmọ aráyé bá ní láwọ̀ ẹ̀jẹ̀, ṣùgbọ́n kì í ṣe owó ẹ̀jẹ̀ irú eléyìí.
Torí àfọwọ́fà rẹ̀ ni, àfọwọ́fà irú ẹni yẹn. Nítorí náà, àwọn èèyàn tí wọ́n bá sọ pé bóyá wọ́n sọ pé bóyá nígbà tó wá níṣòro báyìí nísìnyí wọn ṣùgbà rẹ̀, lójúwe tèmi, èmi ò fara mọ́ irú yẹn, torí pé ìwà ìbàjẹ́, àìníwà ọmọlúàbí ni kí orí adé kó mọ hurú ìwà báyìí. Bó jẹ́ pé kó tó hurú ìwà báyẹn, kò tíì dórí ìtẹ́. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀, tó bá rí pé ọjọ́ ọ̀la àwọn pé bàbá ni, kò yẹ kó hùwà tó yẹ pé yóò fi ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́. Lójúwe tèmi, wípé bóyá ó ti ń ṣèlérí àti náwó sílùú, wípé bóyá yóò wá padà ná, pé torí náà kò yẹ kí wọ́n padà lẹ́yìn rẹ̀. Ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀, ṣé àpẹ̀yìndà rẹ̀ gan, ṣé kò ní di ẹdun arinlẹ̀? Torí pé wọ́n ní owó yẹn
Pé yóò san, wọ́n san padà.
Yóò san padà. Wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo àwọn nǹkan ní rẹ̀ lókè òkun. Kò dàbí òfin ilẹ̀ Nàìjíríà tó yẹ pé bóyá wọ́n sọ pé wọ́n dúnàdúrà, ìyẹn yàtọ̀. Àfàìmọ̀ káwó rẹ̀ mọ́sùn lébi lẹ́yìn ìgbà tó bá tẹ̀wọ̀n dé, lójúwe tèmi.
Ó dáa, àwọn kan wá ń sọ wípé ibi ọ̀rọ̀ ń dé yìí, wípé àwọn kan, torí lára àwọn ìdílé wọn, gẹ́gẹ́ bí tíròyìn yẹn sọ, wọ́n ní lára àwọn èèyàn ìdílé wọn, láti ìlà ìdílé wọn, wọ́n ní wọ́n sọ pé àwọn náà sì tún ní ó yẹ káwọn sì wà lórí àpèrè yẹn síbẹ̀, pé torí wọn ò tí ì lo àsìkò tiwọn tán, pé àìdẹ̀ tí ì lo àsìkò tiwọn tán rèé, kò yẹ kó jẹ́ pé àwọn kò yẹ kó jẹ́ pé àwọn ni wọ́n á gbé lọ sínú ìdílé mi. Ẹ gbọ́, ṣé ẹ rò pé ìlà ìdílé wọn yẹn náà lórí ipò oyè yẹn sì tọ́ sí?
Náà Yorùbá ní àìjẹ méjì lábàládé, ẹnìkan sì jẹ kílẹ̀ ọ̀fẹ́. Tí ìbá ti ṣe ìdílé ẹyọ kan ní ìdílé tó ń jọba ní ibẹ̀, kì í ṣe ìdílé yẹn ni ó tún padà jọba, ìdílé míì ni wọ́n mú. Irú àpẹẹrẹ tí mo sọ nípa ti ọba Adéyẹmí yẹn, kì í ṣe pé lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ wá, tí wọ́n rọ bàbá ẹ̀ lóyè, kì í ṣòun ló wá padà jọba lẹ́yìn rẹ̀. Lẹ́yìn ìgbà tí ọba míì jẹ lòun ṣẹ̀ṣẹ̀ wá jẹ. Nítorí náà kì í ó kàn jẹ́ pé ní orílẹ̀-èdè Nàìjíríà kò sí tí ò lè ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n tó tọ́ ni pé ìdílé míì ló yẹ kó jẹ. Òun ti lo àsìkò ẹ̀, ó ti lò ó nìyẹn. Torí náà ìdílé míì ló yẹ kó jẹ.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàárín àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Kì í ṣe ọ̀rọ̀ olóṣèlú tá a sọ pé bóyá ẹ jẹ́ kí ẹ̀yà míì, ẹ̀yà yẹn náà ni kó jẹ. Ẹ wo bí àpẹẹrẹ ọ̀rọ̀ olóṣèlú gan. Ẹ wo nígbà tí olóògbé Yar'Adua, nígbà tí ó papòdà, ṣebí wọ́n sọ pé ẹ̀yà ilẹ̀ Haúsá tàbí ẹni tó wá láti Katsina ni kó wá jọ, kó wá padà jẹ olórí? Ṣebí ẹni tó jẹ́ gbákejì ẹ̀ ló padà lo sáà tiẹ̀ tán. Nígbà tí sáà yẹn sì tẹnubọpo, òun ló padà ní ẹgbẹ́ padà yàn láti gbé àpótí gẹ́gẹ́ bí ààrẹ olórí orílẹ̀-èdè. Ìyẹn tí olóṣèlú nìyẹn, ká tó wá sọ pé ti ìbílẹ̀. Nítorí náà kì í ṣe nǹkan tí ó wà ní ìlànà pẹ̀lú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun. Àwọn kan ní sọ bí orí àpèrè sí wa máa ṣòfò rèé títí títí, torí àwọn kan ní ẹ bóyá kán jẹ́ kó wà bẹ́ẹ̀ títí títí wọ́n fi ṣe àsìkò wọn tán ní Amẹ́ríkà. Ṣùgbọ́n àwọn kan ní irọ́ o, Pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Bó bá máa rí bẹ́ẹ̀, wọ́n ní ṣèbádélé máa ń wà. Wọ́n ní ìyẹn ò túmọ̀ sí pé nǹkan kan ó yẹn gan láàrin ìlú. Ẹ gbọ́.
Kò sí ní tó burú tí wọ́n bá yan adelé. A ti rí i pé irú àwọn ìlú mìíràn lóríṣiríṣi ló jẹ́ pé irú ọba wa ní ìlú Ìlá Ọ̀ràngún, ọdún 1999 ni ọba Ayẹni ni ó gbéṣẹ̀. Ọdún 2003, ọdún 4 lẹ́yìn ìyẹn ni wọ́n tó jẹ ọba míì ní ìlú Ìlá Ọ̀ràngún. Ẹ wo ti Ògbómọ̀ṣọ́ náà, ẹ rí i pé ó pẹ́ kí wọ́n tó jẹ ọba míì. Tẹ́ wo ti Ọ̀yọ́ náà, ó pẹ́ díẹ̀ kí wọ́n tó jẹ ọba míì. Ṣé ẹ mọ̀ pé ti Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú náà, ọjọ́ ti ṣe díẹ̀ sí náà tí bàbá wa Síkírù Adétọ̀nà ti wàjà. Ẹnu ti ilẹ̀ Ìbàdàn ní ìyẹn ní kì í pẹ́ nítorí
irú oṣù báyìí wọ́n
torí pé létòlétò bí àgbàdo ṣe ń tó ọmọ ẹ̀, ó ní ìgbésẹ̀ bí kan bá ti kúrò, ẹni tó bá tún ń tẹ̀lé ni wọ́n tún ní kó wá jẹ ọba ìyẹn. Ṣùgbọ́n tí àwọn ìlú míì, bí àwọn awuyewuye lóríṣiríṣi bá wà, kódà ó lè pé mi ìrántí ìlú kan ní ìpínlẹ̀ Ògùn bíi tó jẹ́ pé títí dàsìkò yìí wọ́n ti jẹ ọba bẹ̀, ó sì ti ń lé lọ́dún 10 tí ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ tó ti wàjà. Nítorí náà tí wọ́n mọ̀ gbàlúàdúrà náà ni pé kí nǹkan ó fararọ, kí nǹkan ó tùbà kó tùṣẹ, kí Èdùmàrè ó tọ́ wọn sọ́nà nípa ìgbésẹ̀ tí wọ́n ó gbé. Àwọn afọbajẹ níbẹ̀ ni o, àwọn aráàlú ni àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kí Odùduwà ó tọ́ wọn sọ́nà nípa ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ṣùgbọ́n kí wọ́n gbé ìgbésẹ̀ kíákíá ni, torí pé ìlú wà kó má lólórí, torí pé àwọn ìlọsíwájú tó yẹ kí ó bá ìlú yẹn ó lè má ṣeé ṣe kí ó bá ìlú yẹn, torí pé ẹni yẹn ni yóò jẹ́ bí agbẹnusọ ìlú lọ́dọ̀ àwọn olóṣèlú òde òní láti fa àwọn nǹkan rere wọ ìlú. Ṣùgbọ́n ní àwọn ìlú mìíràn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní irú ìlú Ìlá Ọ̀ràngún yẹn, bí ọba kan bá wàjà, ẹni tó jẹ́ olórí àwọn afọbajẹ ló máa ń délé. Irú ìlú Ìlá Ọ̀ràngún yẹn, ẹni tó jẹ́ olórí àwọn afọbajẹ, ẹni yẹn wọ́n ń pè ní Ọbańlá, òun ló máa ń délé ní ìlú Ìlá Ọ̀ràngún. A sì rú àwọn ìlú mìíràn náà tó jẹ́ pé obìnrin, mo rò pé lágbègbè Oǹdó yẹn àti Èkìtì, àwọn obìnrin ni ẹ pé wọ́n máa ń fi èbó pé àwọn ní regent. Àwọn obìnrin náà ní kí wọ́n máa délé tí ọba mi ò fi padà dórí ìtẹ́. Nítorí náà, ìdálù nìṣèlú, eégún ní gbowó òde Òṣogbo, orò àgbà tèjìgbò. Kí wọ́n wo ìdálù Ìpẹ̀tùmọdù, kí wọ́n wo pé ta ló lè délé títí tí wọ́n fi yan olórí mi, tí wọ́n fi figun tòlótó, tí ò ní sí kọ́nùkọ́họ̀, tí olórí mi ò fi dé orí ìtẹ́.
Àwọn kan máa ń sọ pé torí pé ọ̀pọ̀ kì í ṣe ọmọ Ìpẹ̀tùmọdù tàbí ìlú tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ ló wọ́n ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ bíi eléyìí, pé tó bá jẹ́ ọmọ ìlú yẹn ni wọ́n ṣé wọ́n á sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́, tó bá jẹ́ pé ọmọ ìlú Ìpẹ̀tùmọdù yìí ni, ṣé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí lẹ ṣe máa ṣe bí?
Tí ó bá ti jẹ́ pé bóyá èèyàn ò sí, tí èèyàn bá tí èèyàn nígbà míì, bí èèyàn bá jẹ́ ọmọ ìlú tó bá fẹ́ sòótọ́, tó bá fẹ́ sojú abẹ́ ńkò, yóò kú sojú abẹ́ níkò. Á rò pé kàn là á sẹ́fọ̀n, bí ó bá somi kó somi, bí ó bá ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Tí èèyàn bá jẹ́ ọmọ ìlú, tó bá jẹ́ pé ẹni tí nínú àdámọ́ rẹ̀ pé kì í ṣègbè, yóò kúkú sọ bó ṣe yẹ kó rí, yóò sọ bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n ẹlòmíì kódà ó lè má jẹ́ ọmọ ìlú Ìpẹ̀tùmọdù gan, bóyá kó kàn fara mọ́ ọmọ ìlú Ìpẹ̀tùmọdù, ó lè má máa sọ bí àwa ṣe ń sọ ètò ẹ pé bóyá yóò máa fara mọ́ nǹkan yẹn. Ṣùgbọ́n téèyàn bá ti jẹ́ pé ẹni tí yóò rí ọ̀rọ̀ ńlẹ̀ tí ó máa sọ, tí ò ní máa mú òun lòmù, yóò kúkú sọ bọ́rọ̀ bá ṣe rí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dáa, ẹ má jẹ́ á gbàsìkò yín, àmọrírì yín, ẹ ṣé púpọ̀ pẹ̀lú àwọn àlàyé yín. Olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, ẹ fáwọn èèyàn lámọ̀ràn ṣókí kẹ́ ẹ kí wọn ká máa ṣe
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ àwọn awuyewuye tó ń lọ nílẹ̀ Yorùbá, nípa wípé ìjà àgbà láàrin àwọn lọ́balọ́ba àti wípé bí àwọn ọba kan ṣe ń hu ìwà ọ̀daràn. Mo rọ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá kí wọ́n pé bìrìkòtò bìrìkòtò, kí wọ́n pé àwọn lọ́balọ́ba tó sì wà lórí ìtẹ́ lákòókò yìí láti forí oko sọ̀ọ́dún lórí bí ìtẹ́ ọba nílẹ̀ Yorùbá kò ní fi di àrífín, tí epo kò ní ta bọ́ aṣọ àlà.
Ìtẹ́ ọba nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n máa yàn sórí oyè yóò jẹ́ àwọn tí ó ní ọmọlúàbí, tí ó ní ìwà ọmọlúàbí, tí wọ́n ní tí ì jẹ́ pé bóyá wọ́n ti hu àwọn ìwà àṣemọ́ṣe kan tẹ́lẹ̀ kó tó di pé wọ́n dórí oyè. Kí á tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe, ká ṣe bí a ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí, yóò dáa fún gbogbo wa o. Ó dìgbà kan náà.
Ẹ ṣeun o, olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́ńyọ̀, Olúọmọ Agbáṣàga ìlú Ìlá Ọ̀ràngún. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.